To the beautiful viewers of Talk to B. It's Talk to B, baby. Gay, gay. Yes, so you know how we do it. It's been a few days without you guys, and I miss you so much. Thank you guys for watching. Thank you for telling your friends, your family about the show. I am so glad to be here today, and I'm sure you're happy to see me as well. Yes, I have a fantastic guy in the studio with me, someone that I love and respect so much. I'm sure we'll learn one thing or the other from him. If you're yet to subscribe to my channel, why haven't you subscribed? Please do. You can also follow me on Facebook as Abiola Ayomide Adebayo. My name is Dr. Abiola Adebayo Akinrinde. Please note, all opinions and views expressed on this podcast is solely that of my guest, not of me, neither is it of Talk to B. Before I introduce my guest, let me go for a short break. When I'm back, you will see that dude. Do not go away.
Talk to B. Share your experience.
Thank you for staying tuned. In case you're just joining us, you're watching Talk to B. And like I said earlier, that I have my brother, my friend, a skit maker, somebody that I respect and I appreciate his craft so much. So I have him in the studio with me. It's the way he's looking at me for me. Okay, join me. He's going to introduce himself fully because I'm not going to call him Kamo State. You know what I mean? But he's going to introduce himself fully. Join me as I welcome my guest. Hey, hey.
Good day, ma.
Good day. So good to have you here. I'm so honored, okay? I know what it is. I know what it is with time. Everyone is busy. We're all trying to make money. So, and especially in our Lagos.
Ah, kò ṣeré.
Ah, Kò sí tó bá ń sọ kò ṣeré ní Moscow nígbà yẹn l'Ékòó báyìí.
Kò ṣeré l'Ékòó, kò ṣeré Nàìjíríà, Everywhere.
At all. Everybody's running.
Everywhere, yeah.
So it's such a pleasure to have you on the show. Thanks for the honor.
Yes, ma'am.
I'm grateful for it. Okay, so let's get to the business of the day. Let's get to meet you. Who are you, gangan? So on Talk to B, yeah?
Okay.
We let it all out.
Okay.
We say things that people don't know about us.
Okay.
The thing is, a lot of people get to know us maybe by what we do, but they don't really know us. They don't know what we have gone through. They only see the glory and keep saying, ah, bọ̀bọ́ yẹn, tó bá rí, tó bá ṣe. So there are a lot of things that have happened to us that they don't know. So those part of you that you will love to share, to encourage people, please let it all out on Talk to B.
Okay. My real name is Akinyola Ayola Boss.
Ah?
Yes, that's my real name.
Ah. Say it again.
Akinyola Ayola Boss.
Akinyola Ayola Boss.
Yeah, that's my real name.
Boss.
Yeah.
Boss.
Buzz.
What's the meaning of boss?
Is just like you don't want to name your child Joy. It's joy, an atmosphere of enjoyment.
What language is that?
Boss. It's English, English language.
Ah,
Buzz.
It's me that I don't understand English. Okay.
Yeah.
All right. So an average person will say Kamo, maybe Kamoru or something.
I'm Because I do indigenous content, right?
Yes.
No, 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 it doesn't matter.
Are you serious? I don't know myself. So, all right, let's go ahead.
So, I'm a content creator, an actor. I direct sometimes, and I do real estate too.
Wow.
Yes.
You're looking at a big boss here.
Big boss.
Okay, so how did you start the journey?
Actually, it all started when I was in secondary school.
Okay.
I attended the public school then. So I was raised by a single mother, actually.
Wow.
My mom, Iya Kamo, Iya
Yeah, Kamo, yes.
So growing up for me, I was not born with a silver spoon at all. So tá bá lọ school ńgbà yẹn, owó tí mummy máa fún wa gan ò lè pọ̀. So then in school, I created a group with my friends, Boss Kilo.
Boss Kilo.
Yes, I'm Boss. There's a friend of mine bearing Kilanko.
Ooh.
And there's a friend of mine bearing Loja. So Boss, Key and Loja.
Oh.
So then I used to sing. Kilo used to drum, yeah.
Sing?
Kilo, Fuji ni o.
It's
Kilo used to drum and Loja then used to dance.
music. Wow.
So the three of us, we go from one class to the other to entertain them.
Okay.
So the money that guys, everybody would just pay us maybe like 20 naira then. I can't remember precisely. I think 20 or 50 naira. So àwọn owó yẹn la máa ń gather jọ tá a fi máa ń ṣe big boy school. So entertainment for me started from secondary school.
Okay.
Then, even in my university days, I don't want to become a content creator. I want to do stand-up comedy. I love stand-up comedy so much.
Are you serious?
Yes, I started as a stand-up comedian when I want to buzz into comedy.
Okay.
I started as a stand-up comedian with Remote. Kenny Black used to come to Ibadan then. We used to go to Lagos to meet him then. Kenny Black is my very good friend and Remote.
Wow.
So, but there is something about content creating.
Okay.
When you're a content creator, you have audience. You have big numbers. Even no matter how big you are as a stand-up comedian, people hardly know your face. People hardly recognize you outside. Yes, that's the truth. You can be a very big stand-up comedian and you'll be walking on the street of Lagos and nobody will greet you. An average stand-up skit maker cannot walk from here to junction.
Yeah, that's true.
Anywhere, even where they don't understand his language, they'll say, "Ah, mo mojú yìí níbì kan." Do you get? So there was a particular the day I decided that I want to switch from stand-up comedy to content creating. I was at an event. So then we've been at the event for about 2 hours. We're waiting for our performance time.
Okay.
So there's this particular content creator that came to the event. I don't want to mention name.
Okay.
So bẹ́ẹ̀ ni ẹ ṣe wá wọlé, àwa ti débẹ̀, wọ́n ti kí wa kíní kan. It was just like bẹ́ẹ̀ ni ẹ ṣe wọlé. This guy did not say a word.
Okay.
From the entrance, the audience were clapping. Ah, ah. Kí ló ń ṣẹlẹ̀? Ta lẹni yìí tó ṣé gómìnà ló wọlé ni?
Are you serious?
Ìgbà tó máa wọ stage, he just greeted everybody and he went back.
Just greeting.
Do you know the funny part is the audience did not wait to hear any stand-up comedian again. Oh, yẹn tó ká lọ́jọ́ yẹn. So mo wá wò pé wow. So there's a difference between a stand-up comedian and skit making.
Okay.
That's the number one point. One of the reasons why I feel I can do it. I know I can do it. I do drama in church. I do all of these things, but officially I want to do stand-up comedian.
You are even a Christian.
So I want to do stand-up comedy, but when I saw the buzz, I felt, okay, this is something I want. It's not about the money part, but I want people to see what I do.
Okay. Do.
I want people to appreciate me.
You want the recognition.
Do you get? It's just the recognition. I just want the numbers. It's not the money. It's a passion thing. I want people to know that, ah, there's one boy, Kamo State. Then I was bearing Comedian Boss.
Comedian Boss.
So then Remote has started making skits.
Okay.
I've started making skits too. When I started making skits, Remote was doing skit too. So there was a day we wanted to like make a skit together. And he was asking me that was my name. I said Comedian Boss. He said, "Boss, Boss, Boss. Ah, I need láti wá orúkọ kan tó local tó dẹ̀ funny. Orúkọ wo la lè fún ẹ náà?" Mo ní, "Ah, Boss fine." Ó ní no, pé orúkọ kan tó máa local. Aṣáájú aṣáájú aṣáájú. Ó ní, "Ah, Kamo, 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 Kamo." It was Remote that named me Kamo.
Remote.
Yes, MC Remote, Pastor Remote. He was my brother. We grew up together in Ibadan. Tolu.
Oh yes, Tolu.
So So after the content, I saw a lot of comments and people were like, "Ah, Kamo, Kamo, Kamo."
I like him a lot.
So I love the name too, and I'm like, okay. So I started with Creative Kamo then.
Creative Kamo.
Yes.
Okay.
I started with that name.
Okay.
Creative Kamo. It was just Creative Kamo, Creative Kamo. And there's one thing I tell people about content creating. You can't keep giving them rice every time. You have to switch. It's just like you serving people food. Tẹ́ bá jẹ rice lẹ́ni, tẹ́ jẹ rice lọ́la, ó máa sú yín. Ẹ need kán fún yín ní iṣu lọ́jọ́ míì, kán fún yín ní àmàlà. So wọ́n ṣáà máa mix. So then I started with doing this agbero thing. I used to do agbero then. Ọlọ́run wàhálà ẹ̀, ṣé òun wáìnì mi ni, ṣé òun tease mi ni? That is what brought me to limelight then.
I think the first person to feature me that has numbers is Wole Agba. It was Wole Agba.
Oh.
Then mo ṣe skit pẹ̀lú wọn tí mo yọ bàtà wọn tá jàǹgbà yẹn. So after the content, I moved from 2,000 followers to 17,000 followers on IG that same day.
That same day.
In a day, a lot of people follow me. Yemi Elesho, a lot, Cute Abiola. So after then, Cute Abiola invited me to Lagos. I do a couple of skits with him. After that, things were not even growing as I expected to grow. Like from 17K, I was about 18K, 19K. Oh, this is not the growth I want. Now, I realized there's one thing about social media. You have to have a character. If you want to become a content creator, a very good content creator, you have a character people can identify you with.
With.
So one day, I was with my mommy on the mountain because my mommy pray a lot and she's always dragging us to the mountain. Even though me, I'm not that kind of person. I don't want to. So that day, I was with my mommy and my sister on the mountain and we were praying. My mom was lost in prayer. My sister too, she was lost in prayer. I stood up and I left the gathering. Ó ti sú mi, mo kúrò níbi tí wọ́n ti ń pray. Mo lọ ṣe orin silent tèmi. A dẹ̀ ń gbàwẹ̀ ni, a gbọ́dọ̀ jẹun. Èmi wá ń wá nǹkan tí mo kàn lè rà tí màá fi panu tí màá padà.
Nínú àwẹ̀.
Ah ah, oh God, mo fẹ́ jáwẹ̀ ni.
Panu nínú àwẹ̀.
So the woman that I was supposed to buy thing from, she told me to wait, that she's busy attending to NEPA. So the NEPA were busy like harassing this woman that day, and it was so funny to me. Because woman yẹn ń bẹ̀ wọ́n pẹ̀lú everything. Wọ́n ní no, àwọn máa gé iná yẹn ni. Ó wá funny sí mi pé, ah, báwo NEPA yọ máa ṣe báyìí, kí ló dé? Ṣé iná dàbí kíní ni? So going back to the mountain, my mom was very, very angry that why would I left the gathering without telling her and all of that. So I told her that, okay, mommy, I'm sorry. She said I should go home. Pé àwẹ̀ o kulẹ̀ láwẹ̀ mọ́, bó ṣe ti lọ yẹn, o ti lọ jáwẹ̀ yẹn, máa lọ. So I went home.
And you didn't eat anything really?
Yeah, I could not get anything.
You got
Woman yẹn busy pẹ̀lú àwọn people yìí. So mo padà síbẹ̀, but mummy ò believe, wọ́n ti mọ̀ pé tí mo yẹ lọ yẹn, mo ti lọ jáwẹ̀ yẹn nìyẹn. So when I got home, I was alone. There's no food at home. My mom is on the mountain, my sister was on the mountain too. So I had to like take my notes and jot things down. So then the only thing that comes to my mind was the NEPA situation and all of that. So I wrote it down. And since then, and there's one thing I do when creating content. When I have an idea, I write it somewhere and it get better, it get better before I shoot it. So after writing that concept, I was looking for who to shoot it with. That okay, àwọn méjì làwọn NEPA tó wà yìí. So bí kan ṣe ń gbé nìkan ń gbà, bí kan ṣe ń gbé nìkan ń gbà, and they are from Ibadan. This situation happened in Ibadan. So I feel if I want to like push this thing to the audience, it had to be Ibadan thing. Ló máa yẹ kó funny sí àwọn èèyàn bóyá funny sí mi. Do you get? So, and there is this brother of mine, we grew up together in the area, bí brother mi ní area. So mo wá pè pé, ah, báwo ni Hossein? Ó dẹ̀ ní concept kan tí mo fẹ́ ká jọ yà o. Ó ní, à, ẹ̀gbọ́n òun busy, òun lọ sí kíní kankan. Àwa sẹ́ má worry. Ọjọ́ tó kọ́kọ́ fẹ́ wá, àwọn ọlọ́pàá mú. Wọ́n mú lọ́jọ́ yẹn, wọ́n sọ pé ó jọ yahoo boy, kíní kan, kíní kan, kan kan. So he could not come that day.
Wow.
I got discouraged and I left it. Then ọjọ́ tá a fẹ́ kọ́kọ́ ya yẹn, mo yá costume lọ́wọ́ ẹnìkan ni. So bí Hossein ò ṣe padà wá, mo wá pé kíní yìí Ọlọ́run fẹ́ kí n yà á mọ́ ni jàre. Mo dá costume ẹni yẹn padà torí mi lè gba costume more than a day, so I returned the costume. But every time I'm in the room to create content, this NEPA thing keep coming.
Coming back to you.
So mo ṣáà sọ fún Hossein pé, Hossein, how far now? Jẹ́ ká ṣe kí ni? Ó ní ẹ̀gbọ́n má worry, a máa yà sẹ́, àwọn tiẹ̀ like ẹ̀ gan, a máa yà. So ó wá ní ẹnìkan, Bogunbe Paul Slaton, I don't know if you know, He's a director in Ibadan.
Abiola.
So he's working on a series and he want me on the series as an actor. So, and he's very close to Hossein too. Wọ́n wá invite Hossein náà. So he set yẹn. So mo wá rí Hossein ní set yẹn, wọ́n wá sọ pé, ah, Hossein, kí ni tí mo sọ fún ẹ pé a fẹ́ ṣe yẹn? A máa ṣe kó tó lọ o. Ó ní àwọn gan tiẹ̀ fẹ́ sọ fún mi, torí bẹ́ẹ̀ súnmọ́ lé mi, wá ní òun fẹ́ sọ fún mi pé ọ̀dọ̀ mi ni òun fẹ́ máa wà Láti location yẹn, because the location is going to take us for days and all of that. Mo ní, "Ah, no problem." So then I was making frame. I was a frame maker.
Frame.
I do graphics design and all of that as my handwork then. So owó tí mo rí, tí mo save, mo lọ fi ra costume. Content mi tí mo future ẹ̀ tí mo báwo yóò ṣe accept ẹ̀. I went to buy costume. Me and Ozain, a lọ ra kótó, a ra glove, a ra plier. A dẹ̀ ra pé okay, ọjọ́ ta ní free ní location, we are going to shoot that content. So we are supposed to shoot with a brother's phone, another friend of mine, Seyi, pé phone ẹ̀, mi lo iPhone báyẹn, Android mo lò, pé phone ẹ̀ da, phone ẹ̀ la máa fi lo iPhone 7, pé phone ẹ̀ la máa fi shoot.
Ẹ̀ dá.
He was on his way coming to our place, mọ́tò ẹ̀ break down.
So.
Kí la fẹ́ ṣe báyìí? Kí la fẹ́ ṣe? Okay, I think I was using iPhone 6 then. Òun wá ń lo bóyá 11 Pro Max. So mo wá fi pé a máa lo iPhone 11 ẹ̀ fẹ́ pé 11 ṣe jáde máa 11, pé a máa lo iPhone 11 ẹ̀, a máa fi yà. So bí kò ṣáà dé, ó sọ pé mọ́tò òun break down. Oh, and if you know Ayọ̀ ọmọ Bature, there's a cameraman in Ibadan too, Bature.
Bature, yeah.
First born one, Ayọ̀ is like my brother too.
Oh,
Mo kàn pé Ayọ̀ náà wà ní location yẹn, mo kàn pé Ayọ̀ pé wo wà á lo fóònù mi iPhone 6 rẹ ká fi yà. Now, ó wá ní ọ̀rẹ́ wa kan náà, Larry Pop, òun fẹ́ kó ṣe graphic, something like this, tá a máa kọ́ post online káwọn èèyàn fi mọ̀ pé something is coming.
Coming.
So ó wá sọ pé òun need ká lọ wá picture ní Google online, picture bí àwọn NEPA àbí picture òpó nǹkan kan. A ṣáà ń source internet for picture. Bá a ṣe rí picture kan nìyẹn tí ìgbà tó ṣe lájọ wá picture yẹn. A dẹ̀ ti kọ episode 1 to 10 NEPA yẹn ta fẹ́ ṣe tẹ́lẹ̀, a ti kọ 1 to 10 pé bá a ṣe máa yà nìyí. So àwọn source fún picture online fún òpó náà. Bá a ṣe rí òpó náà kan nìyẹn tí wọ́n so oògùn mọ́ online. A kàn sọ pé first one tá a máa ṣe nìyí. So after a lot of time deliberating on the lines and all of that, a kàn yà ni pẹ̀lú phone. It was like people were expecting it.
Wow.
Everybody reposted it. Everybody. Everybody, like almost everybody, sha. Don't let me say everybody, because some people did not get to see it.
Everybody.
But if you get to see it and you are a Yoruba person, you repost it. Pé ah, adé àwọn NEPA. So funny thing was, kò sí orúkọ wa ńbẹ̀. It was a plain video. So people thought, a lot of people think it was real.
You were NEPA guys.
Ìgbé bí àwọn NEPA débẹ̀ lóòótọ́, wọ́n rí oògùn lára òpó, wọ́n wá ń tì síra wọn pé ọ̀gá mi, ẹ̀yin ni kẹ́kẹ́ náà, ah, èmi àríkú yẹrí kìnìkan kìnìkan.
Ẹ̀yin ni kẹ́
So, and we're very good with wordplay and all of that. So a lot of people appreciate it, and it was just a record-breaking content for us, and that's it.
Very good. Wow.
From there, everything just brah. Àwọn aago mọ̀ pé a ti blow. After the content, I think I go from 17K to 50K. 17 to 18K yẹn, mo lọ sí 50K straight. So Zain náà go nígbà yẹn. Now, àmọ́ pa ti blow. Àwa fẹ́ lọ jẹun lọ́jọ́ kan, a gọ̀kadà. Ibi tá a ti gọ̀kadà, báwo lọ́kadà ṣe sọ pé, "Ah, ọ̀gá NEPA kìnìkan kìnìkan, èmi máa gbé wọn, èmi máa gbé." Ah, ọ̀gá NEPA báwo?
Ìwọ.
Ṣé ẹ wo content wa yẹn ni? Èmi, I don't know everybody can have access to phone like that pé ah, ṣé o ti máa sáré kárí báyẹn? Ibi tá à ń lọ, a lè débẹ̀. We had to like went back home that day.
Wow.
Because everybody was just saying, "Ah, àwọn NEPA yẹn ni, àwọn NEPA yẹn ni, àwọn NEPA yẹn ni, ah, ọ̀gá mi kí gbogbo àwọn lines tá a sọ nínú skit yẹn." Wọ́n wá bẹ̀rẹ̀ sí sọ sí wa. So we were like, okay, wá a ti blow, we need to like put more effort now.
Effort.
So second one went viral too. Tade Bisoja second episode ní first tó yẹ kó jẹ́ first episode wa.
Before the Ogun.
So before God brought that one, so we started doing a lot and all of that, and here we are today.
Wow. Wow. Imagine, I didn't even know you have done some other things before the NEPA thing.
Ah, a lot.
Wow.
A lot.
So where is Ozain now? You guys
Ozain is still in Ibadan now. Still doing content.
But you guys are not doing content together.
Okay. Part of what I said earlier was that if you want to go in this industry, you have to change things. You can't keep giving them one thing all the time. You have to change things. This is one of the reasons why me and Ozain, okay, after the NEPA blew up and we're getting the buzz and all of that, at some point, The audience were reducing.
They were getting bored.
Do you get? So we feel, okay, let's do something new, let's do something else, and we do it. And as far as internet is concerned today, we are making our own too. So after we switch to another character, people love it too. Ozain ṣe show ẹ̀ tán ní, I think last week Sunday, and it was wow.
Wow.
Do you get? So that's what I've come to realize about content creating. If you are doing doctor, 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 at some point you change it.
That's right.
If you don't change it, that is when your audience will go down because they will get tired of what you do.
People get bored.
That's it.
People get bored.
We are still very, very together.
Okay.
Like I hardly make, because I do short content on my YouTube channel now. I do movies on my YouTube channel now. Ó lójú movie tí màá ṣe tí mi ní fòsẹ̀nsì. He's always in my project. His show, I was part of his bill. Like I'm on the show. Like I perform stand-up comedy and all of that. I was even there to like for one or two things. Pé okay, yeah, ọmọ ìyá mi ń ṣe nǹkan kéèyàn wà ńbẹ̀. So that's it.
That's very good. So what is it about content creators moving to Lagos? And it seems like everybody then, all of you or everybody has to live in Lekki now.
Actually, me, I don't move permanently to Lagos. I don't move to Lagos like that.
Okay.
I have a house in Lagos, but I don't move to Lagos.
Okay.
That's the truth. Because me as a person, I believe so much in collaboration.
Okay.
If you check my story very well from the onset, from the beginning of my life, you see that I love to collaborate. Bringing my friends along with me to, yeah, you drum, you let me sing, you drum, you dance. That's collaboration. After that, I do dance drama in church, in my church too. I have people I do it with. That's collaboration.
That's right.
After then, I do stand-up comedy. I told you I've worked with Remote and all of that.
Kenny.
Kenny Black, Peteru, to his blessed memory, I work with him too. That's collaboration. Even with my present stage now that I do with Ozain, the NEPA thing was collaboration. Even today now, I do a lot of collaboration with people. Do you get? Me sitting here is collaboration.
That's right.
Do you get? You can't do it alone as an entertainer. So people find it difficult to come to anywhere to collaborate with you if it's not in Lagos.
Okay.
They find it very, very difficult. Like you calling Sabinus now say, "Hello, my guy. I have a skit idea I want to shoot with you. Can you come to Ibadan?" Be like, okay. Baba go give you one excuse. Do you get? But when you are in Lagos, Baba will get, okay, and I dey busy today, but your stuff no go pass 1 hour now. I feel sharply come. Do you get? So that's one thing that one of the reasons why I feel people move to Lagos for collaboration and to connect.
Connect.
Do you get? If you are in Osun State, if you are in this and that, it will be very hard for people to turn up for you when you are doing anything.
But if you're in Lagos.
But if you are in Lagos, ah, sure, smooth.
So what's the relationship like for you guys? I know how it works for us in the industry.
You have to be doing well. That's it.
Okay.
You have to be doing very, very well. People don't want to associate with people that are not doing well, with someone who is not doing well. There's something I used to tell people. Whenever anybody tell you, "Ah, you're my friend," is a lie. You have something valuable that that person is enjoying.
Wow.
Add value to yourself. When you have value to yourself, people will come for you. You will be anybody's friend. Peller today, Peller, I know Peller. Peller is Ibadan boy now. The trending Peller is Ibadan boy. Peller is everybody's friend today. Not because they like what he do. Some of them don't find Peller funny. That's the truth. Peller is very, very funny, and I love his craft. I love what he do. But a lot of them, it's not that they like him like that. But because he's buzzing, because he's trending, they want to collaborate with him. That's it.
Okay.
Because he has value. That's how life works. Do you get my point? When people say, "Ah, Kinika, I'm Kinika's friend," I'm gonna go and check very well. That person has value. Tó bá ní value, àwọn èèyàn fẹ́ bẹ́ẹ̀ ṣọ̀rẹ́. That's the point.
Wow.
No content creator in this world, no content creator in this world would want to associate with you if you don't have what you are adding to them too. If If you see anybody collaborate together, àwọn ti rò pé okay, ó yá, èmi náà lè need ẹ̀ later.
So when you collaborate like that,
Okay.
do you pay yourself for that, or do you share?
Content creator is the best industry.
Okay.
We don't pay each other.
At all?
Me as a person, I have never paid anyone before. Kò ṣẹlẹ̀ rí. If you are a content creator o, tí máa ti pé content creator ni ẹ, ẹni tó ní relationship pẹ̀lú ló ní pẹ̀lú.
I know. Okay, so
Tó bá ti ní relationship pẹ̀lú wọn, ó ti tán. And they will use you too. That's how it works in this industry.
Okay.
I'll support you, support me. You feature me, I'll feature you. That's how it works. So now, it's dwell back to what I said earlier, that if you have value. Now, ẹni tó fẹ́ feature ẹ, tó fẹ́ kí wọ́n náà feature òun, tó bá yẹ pé wò ní value, tó bá feature ẹ, òun ò ní lè feature ẹ, kò ní dẹ́ ẹ lóhùn.
Okay.
That's why you should add personal value to yourself.
Value to yourself.
Aside the fact that you feature people, people feature you, add personal value.
Keep going.
Give people reason why they want you on their table.
As a content creator, what do you have to do more to add value to yourself?
Invest in your craft.
Okay.
You should invest in your craft. And when I talk about investment, it's not about money alone.
Okay.
It's about time, energy, and creativity. As a content creator, you might not have big numbers and they'll feature you when they know you are good. They know you don't have the audience, but if you get to their own page that they have audience, they know you have something to offer. Ó wà lára nǹkan tí mo sọ pé ó lè kàn máa sọ pé íì, tó bá sọ íì lẹ́ẹ̀kan táwọn èèyàn rẹ́rìn, tó sọ íì tán rẹ́rìn, ó ti common. To go back to your drawing board. Ìgbà tí mo ṣe íì táwọn èèyàn rẹ́rìn yẹn, ṣé mo lè ṣe ha káwọn èèyàn rẹ́rìn? Wàá gbé ha yẹn wá. Ó yẹ, ó tún lè padà sọ íì káwọn èèyàn rẹ́rìn o, torí pé o ò fi bà wọ́n jẹ́, o ò jẹ́ kó common.
I get that.
And money is part of investing in your craft too. Me, I can feature anybody. Anybody. I just decide to, like, at some point, I decide to, like, calm down and feature my industry mothers and fathers because I feel whatever I'm paying any young person, I can pay them. They need it more.
More.
The young person has bone, has strength to, like, hustle for another thing from somewhere else. But àwọn bàbá wa, èèyàn mélòó ló ń pè wọ́n táwọn bá ṣe ń gbé wọn wá sí limelight, ó ṣe pay.
I was coming to that really.
Do you get my point now? So I can feature anybody. Mo ti san 1 million láti feature actor yìí. More than that. I don't care. I don't have to see the money back in the content.
Wow.
That's how I work. I don't have to see the money back, but the money will come. As a content creator, I used to tell people, if you want to make money as a content creator, you have to put money. You have to invest big in that career. Because life is a risk. Àtìgbà tẹ́mi ti bẹ̀rẹ̀ lèmi ti máa ń risk. Hey, imagine, you know I told you earlier that owó tí mo rè jọ, my savings, la fi lọ ra costume NEPA ńgbà yẹn. Àti kòtò.
What if it didn't Sell?
What if it didn't sell? But because nígbà yẹn, ó ní brother mi kan, MC Olympia, ọ̀gá dírẹ́bà nìbàdàn. Wọ́n máa mú mi ṣe, wọ́n máa ń sọ nǹkan pé tí n bá ṣe any content, máa sọ pé, "Ah, Túndé máa post the content yìí." I believe so much in myself. So much. So much. Today, I direct movies and I don't think I collect from anybody. And I can't lie, I can't lie. It's so hard to see any better director than me when it comes to comedy directing.
Wow.
In Nollywood today. Nobody. It's so hard. I don't say there's nobody.
Yeah, no.
Do you get? But I am one of the best content creator director. Like one of the best when it comes to directing comedy. And I did not collect from anybody to learn it.
How did you learn it?
This is one thing I used to do anytime I'm on a movie set. There's something all actors used to do. Not all, most of the actors. They used to come on set when they are acting. Me, I don't work that way. If I have 2 days with you, I'll be with you from morning. Even when I'm not on set, I'll be there. I'll be behind the scene, watching what you guys are doing. Making package. Àwọn actor mi máa lọ jókòó sínú mọ́tò pé tẹ́ bá ti need mi ní kẹ́ ẹ pè mí. No, I don't do it. And I watch movies a lot. Kò sí movie tó wà ní cinema tí mi ti wò.
My friends, if my friends are watching this video, they will testify. Kò sí movie yẹn. I watch people a lot and I watch stuff on YouTube too. Máa wo movie àwọn èèyàn gan YouTube. If you are good, I watch you. If you are better, I watch you. If you are worse, I watch you. I want to know why you are worse.
Learn.
We learn everywhere. From good, bad, better, worse. We can learn anywhere. So I learn a lot. I'm still learning. I'm still growing. Do you get my point? But I know I'm good at what I do, sha.
Well done. We know.
Thank you, ma.
We know.
Thank you, ma.
So you went into from content creating into helping a lot of our older actors,
Actors.
Buying cars for them with your fan base and everything. How were you able to do that? And how does that make you feel as a person?
From how it make me feel, I feel so good.
I know.
And being generous to me was from my mom.
Wow.
Yeah. Despite the fact that we grew up being poor and all of that, díẹ̀ tá nìyẹn, my mom has a lot of people she feed every week. Tó máa ń fún ní tọrọ kọ́bọ̀. Despite the fact pé àwọn gangan ò ní o, the little tán tún ní, wọ́n ní àwọn èèyàn tán, ó ní àwọn tó ń gbọ́dọ̀ mummy mi pọ̀. Aside the fact pé àwa ọmọ wọn tá jẹ́ real ọmọ wọn, biological children.
Biological Children.
Do you get my point? A lot of them go ahead mọ́ ọmọ yàtọ̀ sí kínní because we eat the same food, we wear the same clothes, we go to the same school. She understand point mi? That's the first thing. So what brought that was Lalude Fatai Odua.
I love him.
He's like a father to me because he's staying in Ibadan too, and he's one of the actors I feature, like I start featuring with.
Oh, okay.
So there was a day we met at a movie set in Lagos. Then I was fully living in Ibadan. So we met at a movie set in Lagos. Èmi sì níṣẹ́, bàbá ti ṣe tán. Bàbá wa ń lọ, bàbá sọ pé kí n jọ kí n wá drop àwọn ní junction. Wọ́n á sọ pé àdáàdì iṣẹ́ gbé mọ́tò dání ni. Wọ́n wá ní àwọn ò ní mọ́tò. Pé even gan àwọn ò ra mọ́tò yìí. Mo wá rẹ́rìn, mo wá sọ pé bàbá mi ẹ tún ti ń ṣe comedy. Wọ́n á ní Ọlọ́run àwọn òṣèré, àwọn ò ní mọ́tò. Mo wá lọ drop wọn. Ìgbà tí mo wá drop wọn sí park, àwọn èèyàn wá bó wọn. Wọ́n ti sọ̀rọ̀ táyọ̀ tí mo gbá, ah, bàbá Lálùdé, bàbá Lálùdé. Mo wá ní, ah, bàbá ẹ wọnú mọ́tò padà, ẹ jẹ́ ká lọ. Tèmi bá parí sí mi, kákùlẹ̀ jọ máa lọ Ìbàdàn. Wọ́n láwọn oníṣẹ́ kan táwọn ti gbowó ẹ̀ pé kìnìún kankan. Ah, wàá la fẹ́ ṣe báyìí. Ok, mo dẹ̀ bá wọn pé taxi pé kó máa gbá wọn nìkan lọ, so that àwọn èèyàn ní máa disturb wọn. So when I got back to Ibadan, I called him that he should come because I was thinking that kí la lè ṣe fún bàbá. Kò dáa bí bàbá ṣe ti ń ṣiṣẹ́ tó for that years kí bàbá má ní mọ́tò, bó tiẹ̀ ṣe pencil Camry. Sorry to say to anybody using pencil Camry, mi láti demean ẹ̀, but mo mean pé kó tiẹ̀ ṣe ní mọ́tò, kí bàbá tiẹ̀ ní mọ́tò tiwọn.
Ah, of course.
I have a 1 million to give him. I have ₦1 million to give him, but rate tí mọ́tò ń sọ ń gbà yẹn, tó bá ní 3 million gan, ò lè ra mọ́tò ń gbà yẹn. So mo wá sọ fún bàbá kí bàbá, nǹkan tó ṣẹlẹ̀ ni pé èmi ní 1 million màá fún yín. Ẹ wówó kùn kẹ́ ẹ jẹ́ ká ra mọ́tò fún yín. Bàbá wa sọ pé tí n bá fún àwọn báyìí, táwọn bá gba 1 million yẹn báyìí, ó lè mọ́ the ending of this month. Mo ní kí ló dé? Wọ́n ní bùkátà pọ̀, ọmọ wà ń bẹ, ìyàwó wà ń bẹ, àwọn ọmọ àwọn wà ń school and all of that. Àwọn ò lè máa owó lọ́wọ́ àwọn káwọn ní àwọn wéjọ fi ra mọ́tò. So mo ní pé ok, pé màá wo nǹkan tí màá bá ṣe. So I speak to few people and they say okay, àwọn máa support. Then my manager told me that okay, Ayo, èmi feel pé, it's not my manager per se, my brother, ó sọ pé Ayo, èmi feel pé tó bá dẹ̀ go live fún bàbá, àwọn èèyàn máa support bàbá o. But I was reluctant because I'm a content creator and things that go to my page matters to me a lot. And when it comes to page management, I'm one of the few people that know how it works. Do you get?
You are not like me.
Mo sọ bẹ́ẹ̀, mo sọ bẹ́ẹ̀ o.
Don't worry.
So I am so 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 concerned about things that go to my media. So mo pé ah, ẹ wo, máa fi owó yẹn pamọ́ ni, tí má ti rówó sí i, máa ra kíní fún bàbá. So one day Somebody posted that òun fẹ́ fún Ìyá Gbọ̀ǹkan ní mọ́tò. Mo wá wò pé, ah, nǹkan tèmi sọ pé mo wà concerned káwọn èèyàn má máa bú wa ṣe gbogbo ẹ̀. Ibẹ̀ nìkan ló jáde yìí táwọn èèyàn dẹ̀ support ẹ̀. Wáyé tèmi náà ò ṣe ṣe pé Ìyá Gbọ̀ǹkan. Ìgbà tó ń ṣe ti Ìyá Gbọ̀ǹkan yẹn pé okay, then I did it for Baba, and within a week we got him a car and we do something to his house to pé bàbá ẹ̀ gbà ẹ fi léyìí kí wọ́n ti lé yín tẹ̀ ń ṣe. So after then, I wanted to stop. Bàbá Lálùdé náà wá pè mí torí bàbá dàbí bàbá mi ni. He can call me anytime. Baba talk to me anytime. We discuss things a lot. So bàbá pè mí pé ó ti ṣe títáyé o, ó kù ti Kẹ́hìndé. Mo wá ní àtá ní Kẹ́hìndé yìí. Wọ́n wá sọ pé bàbá Alápinni Òòṣà.
Wow, he called you himself.
Bàbá Alálùdé gangan náà pè mí pé kí n, mo wá ní à pé mo mọ bàbá pé, but èmi àti bàbá mi meet bàbá gan rí báyìí pé, but mo mọ bàbá ní orí movies tá a máa ń wò tá a wò dàgbà, àwọn bàbá wa nìyẹn. Wọ́n wá ní à pé àwọn náà ní mọ́tò tí ó ṣe dání kí nìkan. So mo dẹ̀ pé bàbá fún ara mi ni mo pe bàbá Alápinni and we saw each other and we did it too. After ti bàbá náà, mo dẹ̀ ta ló, ok, bàbá náà ló reach out sí mi, bàbá Lálùdé náà reach out sí mi fún bàbá Abija náà. So yeah, so the main reason I do it is Baba Lalude. Me as a person, I'm always been skeptical about it, but anything Baba Lalude wants, I want to do it. So it's one of the reasons. And I can't lie to you, every time I do it, I feel so fulfilled.
It's worth it.
You know me, man, don't go.
I was about to say that.
And one of the commitment I do is every time that fẹ́ ṣe, èmi ni màá kàn fowó sílẹ̀. Bó jẹ́ 500,000, màá kọ́ fi sílẹ̀ pé 500,000 ti wà nílẹ̀. Ìgbà tí Lálùdé, 1 million ti wà nílẹ̀. Ìgbà táwọn bàbá yìí kú, 500,000 ti wà nílẹ̀. It makes people turn up pé okay, bọ̀bọ́ yìí náà ti bẹ̀rẹ̀, ẹ jẹ́ ká support ẹ̀.
Wow. Can you imagine the feeling you thinking about it on your own? Ọmọ wey máa feel like pé
Yeah. Me, I love to see people grow, actually. If you are in my corner, people in my corner will say this, we'll fight a lot if you are not doing well. Mama Beja all the time. Be why? Why? My friends around me, they know how much of a push I am. Pé mi ní gbà sẹ́, you must do this thing right.
I know.
So that's how it works for me.
Thank God for you. What is it with Fola?
Pretty Fola.
Who is the real boyfriend or the Husband of Fola?
Husband. Ah, Pretty Fola is my sister.
Okay.
Pretty Fola is my cousin.
Oh, your cousin.
Yeah.
Wow.
So, nǹkan tó ṣẹlẹ̀ ni pé you see this life, me as a person, bẹ́ẹ̀ ṣe wà yìí, you are my family.
That's right.
Ẹni tó wà lẹ́yìn mi yìí, family mi ni. Àwọn tó dúró yìí, family mi ni. Ẹni tó record yìí, family mi ni wọ́n. Do you know why? People you see every day are your family.
I agree. 100%.
Mumsy mi, mo lè ka ìgbà tá a ti ríra lọ́dún yìí.
Oh.
Mo mọ̀ mọ́, mo busy, àwọn náà busy lẹ́nu iṣẹ́ tiwọn náà. Ṣé get point mi? Sister mi, mo lè ka ìgbà tá a ti ríra. Àwọn àbúrò mi lè ka ìgbà tá a ti ríra. But Fọlá, hardly lọ̀sẹ̀ kan fi máa lọ tá à ní ríra. Erékeré hardly we see every day, erékeré tí a ti ríra every day ní tiẹ̀. People that work with me, Ẹ̀fà, we see every day. Ọ̀pá, we see every day. Ṣé you understand? These are my family. So when I say somebody is my brother, somebody is my sister, a lè má relate gan. Níbi tẹ́mi deep sí nìyẹn.
I understand.
So, but anybody around me, I just want them to win. That's one thing. Pé à èèyàn kà mọ́ ni. Mi ì fẹ́ kán rí kó dọ̀tí, mi ì fẹ́ kán rí pé kò ṣe dáadáa. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
That's a good
Fola started with me when I was making frame. Fola was there through the journey of NEPA and all of that.
Wow.
Yes. Fola then, Fola ń kọ́ṣẹ́ lọ́dọ̀ mi ni. Ó ń kọ́ṣẹ́ frame.
Ó ti wá kọ́ṣẹ́ content creator.
Then, funny thing was, then, Fola was in a film school. Ní ọ̀dọ̀ Sarafadeen Ọlábọ̀dé.
Oh.
She wanted to do movie. Kò like content creating at all.
Really?
Tá bá ṣe skit náà nǹkan, tá bá nílò obìnrin, tá bá wí kó bá ṣe, á lóun ò ṣe, bóun ò ṣe content tóun, acting lòun fẹ́ ṣe. So it's more like I forced her.
Pé tí mo fẹ́ act sí, mo dẹ̀ nídìí obìnrin tí mi máa dẹ̀ ṣẹ̀ máa wọ ẹni tí máa pè tí wọ́n dẹ̀ lè act, bá mi ṣe kíní jàre. Ó dẹ̀ máa ṣe fún mi pé ok, ẹ̀gbọ́n mi ló fẹ́ kí n bá wọn ṣe, kí n kàn bá wọn ṣe. And after doing it, she realized she's getting the audience. People start greeting her anywhere she goes. Ah, Ìyá Yusuf, ìyá kìnìkan kìnìkan. Èmi mo sọ ní Ìyá Yusuf náà, Pretty Fọlá gẹ́gẹ́ lórúkọ ẹ̀, kò tí ì bímọ náà. So ìyá Yusuf kìnìkan kan. Even the Ìyá Yusuf thing, mo wà nínú ilé lọ́jọ́ yẹn, time yẹn ó sì ń gbé lọ́dọ̀ mi gan, nílé ọ̀dọ̀ mi. So mo wá fẹ́ create content, mo wá nílò obìnrin, mo wá rí Fọlá, jọ̀wọ́ bá mi ṣe obìnrin, wàá ṣe Ìyá Yusuf. Ah, bọ̀dá Ayọ̀, ẹ tún ti dé jáde, aláàtì gẹ́gẹ́ lè fẹ́ bá mi ṣe, ó yá jọ. Ó dẹ̀ ṣe skit yẹn, dẹ̀ went viral. Ó dẹ̀, ah, bọ̀dá Ayọ̀ fẹ́ pé mi á máa ṣe kí ni Ìyá Yusuf yìí o. So till date, mo ti rí darí láàárọ̀ ìkín tó wà. So we are still very close, but I can tell you that kò date anybody nínú wọn, àti kékeré o àti kankan o, bóyá mi wà mọ̀, but the one that I'm very sure of, kò date. But social media ní nǹkan kan, àwọn èèyàn kì í fẹ́ understand pé at times something is a content. Wọ́n máa ti wọ́n kàn máa gbà sódì tiwọn ni, wọ́n ń ta wáìnì ní content lásán ni wọ́n fẹ́ rà. They are all of them, they are friends. Ọ̀rẹ́ ni wọ́n, I'm their brother. We are one. They are my friend too. Ọ̀rọ̀ tí mi lè bá wọn mi sọ, èmi àti wọn jọ máa ń sọ. Fọlá mọ a lot nípa mi ju mummy mi lọ, torí ọjọ́ òní mummy mi ti rí mi last.
I get.
But Fọlá tá a bá yà, ah, Fọlá, nǹkan báyìí báyìí, ah, ọ̀dà yìí, nǹkan báyìí báyìí. I know a lot about her too. Likewise Erékéré. Mi mọ̀ bí tó Erékéré wà báyìí, but mo lè sọ nǹkan tó ń ṣe lọ́wọ́.
Wow.
Yes, that's how close we are. Kò mọ̀ pé mo wà níbàyìí bọ̀ tí wọ́n sọ pé àbí ó mọ̀ pé nǹkan báyìí báyìí ni bọ̀dá yẹn lọ ṣe. Ṣé get point mi? So we are very, very close.
Oh, very
So everyone, we are just one big family, doing well, pushing each other.
I know, and that's what matters. A picture of you getting married went viral a while ago. Was that last year or something? Are you You are not?
I'm not married. I'm not. Yes.
Ẹgbẹ́ wa handicap.
I'm not married, But I'm not single actually.
What was that? Okay.
I have someone I'm talking to. I have someone I'm dating.
Okay, so you are in a serious relationship.
I'm in a relationship. Which one is serious? Which one is not serious? I mean, you're very
You are shy in it.
There is nothing like serious. There is nothing like unserious relationship. I'm shy in a relationship.
Oh.
I have someone I'm talking to.
You have someone you're seeing. Okay.
Yeah.
Hey, okay. You are not sure if it's serious or it's not serious.
Ah, ah, kò sí nǹkan tó jẹ́ serious. Every relationship is serious. In as much as you are talking to someone, ẹni tó bá lè fẹ́ ò ní máa bá sọ̀rọ̀ now. When I'm not, no. I'm not that kind of person. I'm not that kind of person.
Hey, it's you that you should say.
I'm not that kind of person.
You know your friends now.
Once we're dating, is dating to like get till the end. If something happened, we'll know that okay, something happened Along the way.
It's because of what happened.
Do you get? I'm not a young boy. I can't be dating for fun's sake.
That's right.
No.
Okay.
Sometimes our stature or how we look deceive us, but if you take a good look at your friends, your age mates, where they are, you know that you are not getting younger at all and where you are supposed to be.
Know. I agree.
So at this point of my life, kí n tí wọ́n máa ní mm-mm. No.
So, what's your ideal woman? Who is your kind of woman?
Okay. In an actual sense, I love a social media person.
Eh?
Yes, in an actual sense, I love a social media person.
When you say social media,
But I don't I don't want my wife to be popular.
Okay, so when you say a social media person, how do you mean?
Okay. Could be someone, could be an OAP, could be an influencer, not necessarily an actor.
Okay.
Do you get?
What happened? You can't marry an actor?
Of course I can.
Okay.
See, this is one thing I used to tell people. Me as a person, I don't have taste. People used to say, ah, this is how I want my woman to look like. No, I don't have taste. I go with whoever my heart goes with. Do you get? I can say, okay, make it like or báyìí, and I will meet a particular person with good vibe. Tó dẹ̀ máa like ẹ̀, tó dẹ̀ pé ó rí bó ṣe sọ pé ó like kí ẹ máa rí. Peace of mind gangan ni kókó.
Ben.
Ṣé ti understand?
Yeah.
Once you're just giving me the good vibe, to understand me, pé okay, this is what I'm dating. That's all.
What will put you off in a woman?
Off. If she get angry easily.
Yeah. Or you don't have a good mother. That's why I'm sorry to say this, but I don't like to date someone that doesn't have a mother.
A good
If you don't have a mother, you should have a guardian. Someone that talk to you, that you listen to. Do you get? I don't like to date someone who is the head of the house.
Head of the house.
Yes. You know, there are girls like that, that nobody can talk to them.
Okay.
I like to date someone that when we have issue, I don't even like to talk to, I don't even like to tell your sister or your mommy about us. But when we have issue, you respect me. The respect you give to your mother, you give it to me. That this is my husband, this is my man. And I respect you too, like you are my mother too. Till date, mommy mi ò kí ń pè mí ní ọmọ. Ọkọ wa náà máa ń pè mí. Ọkọ wa, ẹ tí bá wa send kíní kan. Ọkọ wa, ẹ bá wa send kíní kan. Tó bá báyọ̀ sọ̀rọ̀ ń pa mi, wọ́n lè lówó o. But tó bá bá mi sọ̀rọ̀, ọkọ wa.
Wow.
Ó ti mọ́ wọn lára ni. Do you get? So there's a way people respect you. There's a way your wife respects you, and you respect her too. Ẹ get point mi? Nǹkan tó fẹ́ kíyàwó ẹ fún ẹ, ìwọ náà máa fún. Nǹkan tó fẹ́ kọ́kọ́ ẹ fún ẹ, má fún.
I get.
Ṣé you understand? When you talk to your husband rudely, expect him to talk to you rudely too.
Of course.
Me, I don't want to talk to you rudely, so I don't expect you to talk to me rudely.
Talk to me rudely.
Do you get my point now? That's just it.
Who do you look up to in the industry?
Wole Agba.
Are you serious?
Yeah, Wole Agba, Odunlade Adekola.
Oh, wow.
Just the two.
Wow.
Yes.
What do you see in them?
For different reasons.
Okay.
Wole Agba is the only skit maker that I grew up watching.
From Otiganpa.
It was not skit, from dance drama. Maybe because our story connects. That's one of the reasons why I love him.
Okay. Okay.
Do you get? Wole Agba started as a dance drama too. I started as a drama in church too. From then, I moved to stand up. Wole Agba has done stand up comedy before. He's a stand up comedian and he still do it till date.
He's still doing it.
Do you get? From then to skit making. Someone can be your mentor and you want to do better than the person.
That's right.
Someone can be your mentor and you want to act like the person. No. Me, I love him for what he do. That Baba is very, very good.
That's what he does.
Baba can talk anywhere with his indigenous language and you enjoy him. That's one of the reasons why I love Wole Agba.
And he can dance too.
Baba the dance.
He will shake his bum bum.
So, and he's the first person, he's the first celebrity that entertained me then, that welcomed me growing up.
Yo.
He's the first person that said, okay, Yawa, you are good at what you do, let's feature you.
Wow.
And another thing is, after I saw the NEPA at the mountain, before I shoot it, ibi tí mo ti mọ̀ pé máa ya NEPA yẹn gangan gangan was Odunlade Adekola. That was the first time I'll be meeting Uncle Odunlade Adekola. So ọjọ́ yẹn, I was supposed to act tout, agbèrò thug tó wá ń disturb wọn mọ́nú ilé. Wọ́n wá sọ fún director pé àwọn fíìmù ni o, pé idea ni tí director bá like ẹ̀ fine o, pé thug ò lè kàn máa wá báyàn fà wàhálà nínú ilé, kàn fi ṣe NEPA. Wọ́n á ní ó fine fine. Wọ́n ṣàṣàyè ń wá plier fún mi, kótó fún mi, mo ṣáà ṣe lọ́jọ́ yẹn. Behind the scene video yẹn, ó dẹ̀ trend.
Wow.
Yeah.
And you had the idea before that time.
Of course, of course.
And you have not shot at that time.
At all. Mo tí yà ń gbà yẹn.
Wow.
So ìyẹn gán tó wá fún mi pé mo gbọ́dọ̀ ya kíní yìí, mo gbọ́dọ̀ ya.
This NEPA thing.
But then you can't see me because Odunlade is in the video. The attention will be on the celebrity. Do you get? The attention will be on the celebrity. So the video went viral and it helped the movie too and all of that. Since then, he has been very, very good to me. That day, we exchanged contact and he checked up on me. Even if you see that I've not been posting, he will text me that, ah, come on. So I call him my father, actually. I call him father because
We call him father too, naturally.
Baba is Baba dey for everybody.
I know.
It's so real. No interview where I go go, Baba is one of my big supporter.
Wow.
Yeah, he supports me a lot. Baba don't care. If I do any party, if I don't invite her, Baba go tell you, say, ah, Kamo, bá ti wá sọ fún mi.
Wọ́n tún máa sọ nǹkan tó ṣe lọ́jọ́ yẹn. Ẹ lóòótọ́ Òṣogbo ni mo wà lọ́jọ́ yẹn, bò mí ìbá tiẹ̀ gbà Ìbàdàn wá kí n tó lọ sóṣogbo. Mi ìbá tiẹ̀ ṣe kí nìkan kìkan. So he support me a lot, and when I wanted to feature him in skits, it's just a call away. "Hello, daddy, mo fẹ́ feature him kìkan." Okay. Ṣé o máa wá ní àbí kí n wá? Ah, ẹ jẹ́ kí n wá ga. No, èmi náà lè wá o, àṣà èmi ni ẹ jẹ́ kí n wá. And he will do it for me. Àmọ́ àwọn ẹ̀gbọ́n wa kan tó yẹ pé tí a fẹ́ feature wọn, wọ́n mọ̀ pé òní pé tó yẹ pé àwọn ò ní lè béèrè owó lọ́wọ́ ẹ̀. Wọ́n á máa fòní lónìí fọlá dọ́là fún ẹ. Ah, mo busy, ah, mo busy, ah, mo busy. Life is priority. Everybody is busy. Ẹni tó náà busy lè má busy tèmi gan. But because life is just a priority, tẹ́ bá pẹ́ anybody tó bá lóun busy, if you are busy, you give me another date ni.
That's right.
If you are busy and you are not giving another date, that means I'm not a priority. That means you don't want to do it at all. And it's understandable. Ṣé ti understand? Ẹni tí o bá fẹ́ ṣe is understandable. Èmi ni value mi ò tí ì gbéra. Tí value mi bá dé point yẹn, wọ́n máa ṣe. Ẹni tó sọ fún wa pé òun busy yẹn, ó máa ṣe tẹlòmíì.
Tẹ́lòmíì.
Ìwọ ni kó work on yourself.
Tọ́.
Ṣé ti understand?
Yes.
Funny thing dẹ̀ ni pé this industry, direct or indirectly, we need each other.
I know.
Direct or indirectly, we need each other. Gbogbo àwọn tó ti fi Láyé Wáṣàbí pa ní years back, ṣé wọ́n ní máa wò lẹ́nu pé, ah, kí n tiẹ̀ rọmọ ìfeature lásán? Lai Wasabi is my brother and I love him so much. I love what he do so much. He's very, very good and he's respectful. I've known him for a very long time, for a very, very long time, even before fame. He's from my town too, Ọmọ Òṣogbo lòun náà. Me, I'm from Ife.
Ife, okay. You guys are from Osun State.
Yeah. So this life, just keep doing what you do and let your value speak for you.
I get. That's the right one. What has life taught you? What have you learned, particularly from your own journey? What have you learned?
I've learned that anybody can leave you and anybody can come to you. Just don't leave yourself.
Just don't leave yourself.
Yes. Anybody can stop talking to you. Anybody can stop being your friend. Your enemy can become your friend tomorrow. My friend used to call me a politician because me, I don't have enemy. I don't fight with anybody. Once I notice bad energy from you, I'll just let you have your space, but we'll still talk. That's my kind of vibe. I don't see anybody as my enemy. I don't see anybody as my competition. I'm just there. I just want to make mama proud. I just want to do my own thing. No matter how big somebody is doing better than me, I don't care. I'll do mine. You do yours. Even if you receive more applaud than mine, at all, at all, I have people that want to receive what I'm receiving too.
I get.
And that's enough motivation for me.
Do you have any unforgettable experience? Something you can never forget?
Ah. What's that? I don't really have like that. I don't really have like that. I think there was a time I went to perform with Ozain at Ilorin. I don't want to mention the name of the school, but Ojú wa rí màbo. The guys there were, they slapped me doing all of institution, ah, àwọn boys ní tó sọ pé àwọn fẹ́ gba 50% owó tó sọ fún wa.
Why?
Pé owó lẹ̀.
50%.
Pé àwọn ọmọ yìí tá a gbà kíníkan kíníkan, so àwọn náà fẹ́ gba 50% ẹ̀ kíníkan kíníkan.
But 50% is more.
So I pé 50%, àdé ti package be like 5% of that fún wọn pé okay, àwọn boys kíníkan bọ́ wọn gbọ́ o, wọ́n ní rárá o.
How did you do it?
Ah, lẹ́yìn ìgbà tá a jẹ 14 náà padà san.
50%.
Ah, ẹ ní sọ́kẹ̀ nílùú tẹ́ ẹ ti léèyàn. Àwọn security tó wà níbẹ̀ gan sọ fún wa pé ká settle wọn ni o, pé wọ́n burú o. Kí security tó máa sọ fún artist pé kó settle àwọn mọ̀tàpọ́n burú, ẹ ti mọ̀ pé kò kì í ṣeré nílùú Ìlọrin tí èsè ìlú fìtínà, but institution ni, so àwọn tinú school ni, so me, I understand. I think that's the only experience that I had tí mi kì í gbàgbé báyẹn, because me as a person, ọmọ líle lèmi náà. Things hardly get to me. People hardly disappoint me, because my mommy used to say something: nobody is good. Anybody that is going good to you, expect one day that they will do bad. And when they do bad to you, you are not disappointed, Because you've been expecting it. You just smile. Wọ́n á dẹ̀ máa gbà, bọ̀bọ́ yìí ni mo ṣe nǹkan tí ò dá sí. Kò dẹ̀ tún ríro, kò dẹ̀ tún torí bó ti ń expect ẹ̀. So that's just how life is.
What in the Nigeria of today, what do you expect from our government that you think will make life better for us?
Let's start from the grassroots. Even some states, I'm not going to mention any state, but àwọn state mi, governor wọn máa ṣe nǹkan ní state wọn, kò ní pé àwọn comedian, àwọn olórin tó wà ní state mi, á lọ pa àwọn èèyàn wá láti Èkó, wọ́n á lọ pa àwọn èèyàn wá láti Ìgbà, wọ́n á lọ pa àwọn èèyàn wá látàwọ̀ láti Abuja. How do they expect to grow that industry? They need to like put more effort to entertainment industry in Nigeria, Generally.
Nigeria.
So me, I feel Lagos, as far as I'm concerned, Èkó ṣì ń thrive entertainment. Lẹ́yìn Èkó, èmi òyìnbó mi tó tún, maybe the ones that I know ṣá, kò work. Nígbà tí ẹ bá fẹ́ ṣe nǹkan sí tẹ́ feel pé ó yá ẹ torí pé a fẹ́ ṣe nǹkan, I'm just saying, Brain Jotter ló fit. No, there is upcoming Brain Jotter in your city. Tí ìlú tí Brain Jotter ti wá yìí ò bá ní value, ẹ̀yin ò ní mọ Brain Jotter.
So, ẹ dẹ̀ lè làwọn méjèèjì.
Good.
Kò sí nǹkan tó
Ẹ dẹ̀ lè lọ àwọn méjèèjì, kò bad, but excluding people from your city is a big message to them pé ọ̀gbẹ́ni, find way ẹ lọ síbi tó ti máa make àwòrán ẹ o. That's how it is.
Your maybe from your parents, you kind of sound to me like a mommy's boy, a church boy. But I've seen a lot of people, but I've heard something that will make me to ask this question. Are you a Christian?
Okay. First and foremost, I am mommy's boy.
I know.
To the point that I know my mommy's work. I used to sew clothes for my mommy. I used to do engagement too with my mommy then. Back in the days. About my religion. I'm a Christian. I'm a Muslim. I'm everything that believe in God.
What's everything? What's everything?
I'm everything that believe in God.
Okay, so
This is how it works. If you are a Muslim and you believe in God, I'm with you. If you are a Christian and you believe in God, I'm with you. Do you get?
Okay.
I can do with Muslim. I can associate with Christian. You can associate me anywhere. Me like this, I will go to Jerusalem and I will go to Mecca. Do you get?
Okay.
Once you are sha calling the name of God, I pray in both ways.
Oh, Ways.
Do you get?
Okay.
I pray in both ways. Funny thing is, I went to Bible school and I went to Arabic school.
Ah, How?
Mo ké Quran. Ẹ nà mo ké náà ni.
Your dad?
Mumsy mi ni.
Wọ́n ṣe méjèèjì.
No, mumsy mi ò ṣe méjèèjì. Mo sọ fún wọn pé mo fẹ́ ni, wọ́n dẹ̀ jẹ́ kí n lọ ṣe.
Oh, okay. So what? Somebody said you are an atheist.
He's a liar. The person that said so is a liar. I'm not an atheist o. I believe in God. I go to church.
But have you heard that before?
And if I have work at mosque, I go to mosque too.
So have you heard that before? That somebody said you are Yeah, that you are an atheist.
I'm an atheist. Ẹni ò mọ tí ń ṣe òun ò gbọ́ lọ́n gbọ́. Ọmọ Ọlọ́run lèmi.
Okay, I wanted to be sure of that.
Ọmọ Ọlọ́run lèmi. Ọmọ Jésù. Ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ọlọ́run àpè ẹ́ sọ̀kalẹ̀ wá. Olúwa, fídíò yìí kò lọ viral.
Níbo? Àmín.
Àwọn tó fẹ́ bá wa wò, Olúwa bá wa fún wọn lówó. Fún wọn lówó data. Ó yá, subhanallah.
Alhamdulillah.
Alhamdulillah. Wala ilaha illallah. Alhamdulillah. Allahu Akbar. Ẹ wo gbogbo ẹ̀ lọ́lọ́run gbọ́. Gbogbo ẹ̀ lọ́lọ́. In as much as you are praying to God and see, humanity gangan ni religion. That's my religion. Some people will say, "Ah, I'm a Muslim, I'm a Muslim."
Humanity ló tún practice.
Ìwà wọn ò dẹ̀ da. Some people will say, "I'm a Christian, I'm a Christian." Ìwà wọn ò dẹ̀ da. But once you are doing good, o ò dẹ̀ fẹ́ kí tọmọlàkejì bàjẹ́, o dẹ̀ ń ṣe dáadáa, ó ti tán. Ká ṣáà máa ṣe dáadáa ni adáyé tán là ń yan ẹ̀sìn.
Okay, ìyẹn ni ẹ̀sìn titi yín báyìí.
Gbogbo ẹ̀sìn tọ́lọ́run tó bá ti ń sin Ọlọ́run, tó ń gbàdúrà sọ Ọlọ́run, lẹ̀sìn mi.
I know you have a lot of works on YouTube.
Okay.
Which is the latest that you want people to go see?
Actually, I want people to watch all my videos.
Of course.
My channel's name is C Kamo Studios.
C Kamo Studios.
And another one is Nepa Boys.
Okay.
So those are my two channels.
Okay.
You see a lot of me on there.
All right. All right.
Thank you, ma.
So please go and subscribe to C Kamo Studios and Nepa Boys.
Yeah. YouTube channel.
What's that?
No, méjèèjì náà nìyẹn.
Okay. Nepa Boys YouTube channel. Please subscribe, like, share.
Subscribe to Talk to B too. Ẹ dákun, Talk to B.
Please, oh, please, oh, subscribe to Biola Adebayo Entertainment. All right, guys, this is where I'll be saying goodbye today. I'm sure you enjoyed yourself. You had fun. Thank God you didn't have to cry with a stranger today, right? Yes, it's all smile, the laughter, the joy. Thank God for that. Thank God for my brother. I'll see you same time next week on this same channel. Guys, do not forget, in whatever thing you're doing, put God first, be determined, and stay focused. I love you guys. I'm Dr. Abiola Adebayo Akinrinde. I love you and God bless you. Bye.
Talk to B. Share your experience.